Bó ṣe di ààrẹ Nàìjíríà nìyẹn o. Ààrẹ tí a dìbò yàn, ẹni tí yóò gba ipò lọ́wọ́ Muhammadu Buhari lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí, tí yóò sì darí Nàìjíríà fún ọdún 4 gbáko. Ẹ má gbàgbé o, àǹfààní sì tún wà fún Bọ́lá Ahmed Tinubu, ọkọ̀ Olúrẹ̀mí, bàbá Fọláṣadé, láti lọ lẹ́ẹ̀kan sí o, kí ọba Aláwùrábí bá wa sọ láyọ̀ nínú èyí tí ó wọ ọkọ rẹ̀ báyìí. Ní báyìí, Bọla Tinubu ti di èrò Àbújá, ọkọ̀ Olúrẹ̀mí ti di dúkìá ìjọba Nàìjíríà, níbi tí wọn yóò ti máa kẹ́ ẹ lójú, tí wọn yóò máa kẹ́ ẹ nímú, tí wọn yóò fi sí ààfin ńlá, níbi tí yóò ti máa retí ọjọ́ àti àkókò tí ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí yóò pé, tí ààrẹ Buhari yóò kó gbogbo ẹrù ẹ̀ pátá ó di wìí ní Daura ní ìpínlẹ̀ Katsina, níbi tí àti ibi iléeṣẹ́ ààrẹ náà ti sọ̀rọ̀. Agbẹnusọ fún ààrẹ Muhammadu Buhari nípa iṣẹ́ ìròyìn, Ọ̀gbẹ́ni Garba Shehu, lórúkọ Muhammadu Buhari ti kí ọmọ olódòdó kú oríire. Bẹ́ẹ̀ ló tẹnumọ́ pé inú òun yóò dùn láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ìgbìmọ̀ tí ẹgbẹ́ òṣèlú APC bá yàn, tí àwọn yóò jọ ṣètò bí àwọn yóò ṣe fa ìjọba lé Àkànbí Bọ́lá Ahmed Tinubu, ọkọ̀ Olúrẹ̀mí, lọ́wọ́, ìyẹn lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí. Kí ni Tinubu sọ lẹ́yìn tí wọ́n fún òun àti igbákejì ẹ̀ Kashim Shettima ní ìwé ẹ̀rí ẹ̀ ti yege? Ọ̀rọ̀ nìyí o látẹnu ẹni tí í ṣe ààrẹ 16 láti ọdún 1960 tí a ti ń ṣe ìjọba àwa ara wa bọ̀ lẹ́yìn tí àwọn òyìnbó Gẹ̀ẹ́sì lọ tán.
To continue to have faith in the mission that we have articulated. Though those who didn't support me, I ask that you not allow the disappointment of this moment to keep you from realizing the historic national progress we can make by working together. We must join hands in this common endeavor to pull the nation through. In a phrase, I'm asking you to work with me. I may be the president in election, but I need you more. Importantly, Nigeria needs you a lot more than just one person. My heart, my door are open to you. I ask you to come in so that we may begin the task of rebuilding our national home together, day by day, brick by brick. Where there is poverty, let us create prosperity and jobs. Where there is hunger, let us feed the people, chasing the hunger from our midst. Where there is no scarcity, let us rediscover the abundance. Where there's brutality, we may replace it with brotherhood. Where there's violence, stop the land. We may establish peace. Where others have erected temples to hatred and bias, we may reconstruct permanent monuments to compassion and abiding affection. History will record that this day as the moment when I officially stood before you as a president-elect. However, I would like to dedicate this day and record it as the moment that we vowed to come together to make Nigeria stand shining forth as the beloved and brave republic that God created for all of us. We are committed to the progress, development, and renewed hope of Nigerians.
Àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n fìdí rẹmi, pàápàá Labour, ìyẹn tàwọn Peter Obi, àti PDP tí àwọn Abubakar Atiku, wọn làwọn kò gba èsì ìbò yẹn o. Àwọn ṣetán láti nà tán bí owó pẹ̀lú àjọ INEC. Ilé ẹjọ́ ni yóò sì bá wọn dá sí i, ṣùgbọ́n kí àwọn ọmọ Nàìjíríà wọn má ṣe wàhálà kankan o, kóòtù làwọn yóò ti lọ rojọ́ gba ẹ̀tọ́ àwọn tí ẹgbẹ́ òṣèlú APC jí gbé.